Ọ̀nà tí àwọn èèyàn fi ń kó sọ́wọ́ gbogbo àwọn ròrí kíròrí àti sọ̀kan bẹ̀lẹ̀ kan ẹ̀wà scholarship wá tí wọ́n náà sábẹ̀ jáde Nàìjíríà, má jáde kí jáde o. Inú àdánwò tó bọ́mọ Nàìjíríà, afẹ́ jáde, afẹ́ jáde lẹ́lòmí lọ pọ́wọ́ ní ọ̀ráyè jáde mọ́ o. A máa lẹ́rí lórí ẹ̀ pé à ń wá scholarship lọ lẹ́lòmí torí ẹ̀ ní fi ń lọ kéwú tí ó kó bá yàtọ̀ ọ̀run rẹ̀ o. Ni wọ́n fi ń sọ fún un pé kó máa ṣépè lẹ́ni Ànábì fẹ́ràn jù, ìyá ńlá wa Aisha tóun náà ń ṣépè lé o. Ẹni ọmọ ṣépè lé Abubakar, ẹni Ọlọ́run tá Ànábì lóun fẹ́ràn jù. Ẹ dákun, ẹ̀yin ọ̀dọ́, ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀ o. Ẹgbọ́n tá Ànábì wí o, sallallahu alaihi wasallam. Ànábì ní inna an-nafsa lan tamut. Ànábì nínú tí Ruhul Qudsi tí Jibrilu wá sọ fún mi lọ́dọ̀ Ọlọ́run ni pé, látọ̀dọ̀ Ọlọ́run ni pé ẹ̀mí kan ò ní kú hatta tastawfiya rizqaha, àfikọ́ náà tọ́lọ̀ ń bá kọ fún tán. Ẹnìkan ò lè ná tí ẹ, wàláhì ẹnìkan ò lè ná àsìkí rẹ̀. Tọ́lọ̀ ń bá kọ fún Ọyọ́ bá ọ, má sáré kárí o. Ní ẹ̀bá rí bọ́mọ Nàìjíríà tí ń sáré kárí lónìí, ó burú o. Àwọn kan ni wọ́n tà lọ Ukraine bí wọ́n ti ń jagun nísìn. Àwọn ọmọ Nàìjíríà ń bẹ náà, àwọn tí wọ́n ń gbé mọ́ lé lọ́wọ́, àwọn ni Russia ọkọ̀ yanjú kó tó kan. Ẹ̀gán rẹ̀rin ni ẹ̀yin náà máa gbọ́ núrò ìbò ti rí nù. À ń wá asáfẹ́kù Nàìjíríà ilé, Nàìjíríà ilé náà ni. Ó débẹ̀ tán ni wọ́n nítọ̀ kò síṣẹ́ kan yá yóò ìbọn lọ́wọ́ o. Gba àwọn tó kó ọwọ́ ọlọ́mọsá làwọn o. A máa ń kìlọ̀ fẹ́yìn náà o, a ń kìlọ̀ fún yẹn, gbọ́dọ̀ wà desperate. Ẹbí pé ẹlòmí ọdún kó ń sá tiẹ̀ jáde, kó ń sá jáde kó Nàìjíríà yìí. Bá bá gbé Nàìjíríà sẹ́gbẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìlú ayé, àlìjánà Nàìjíríà lẹ́gbẹ̀ẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìlú o. Bí wọ́n ti ń wò pé iná ni Nàìjíríà ni, lọ́dọ̀ àwọn ará bòmíì, bí àlìjánà làwọn ń wò wá o. Gbogbo ntọ́lọ̀ ń bá ṣe fún yàn, kéèyàn lè dúpẹ́, ó sì láyọ̀ ọkàn. Èyí tí ò tí tó yọ́ padà tó yọ́ ṣẹ́kù, sá ní sùúrù, má sáré káré o.